Bíbélì sọ fún wa wípé àwọn ènìyàn wòye nípa ìgboyà Pétérù àti àwọn àpòstélì yòókù nítorí pé wọ́n rí wípé wọ́n ti wà pẹ̀lú Jésù. Wíwà pẹ̀lú Jésù yẹn ó túmọ̀ sí pé wọ́n ní ìdàpọ̀ pẹ̀lú Jésù, a lè pè ní àdúrà. Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín, a yìn lógo, a gbórúkọ yín ga nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí àánú yín tí ó pọ̀ lórí ayé wa. A dúpẹ́ nítorí àǹfààní tí ẹ fún wa láti jẹ́ olùgbọ́ ọ̀rọ̀ yín àti àwa tá à ń sọ náà, àǹfààní tí ẹ fún wa láti jẹ́ olùkọ́ rẹ̀. A gbàdúrà kí bá ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa, ẹ la ọ̀rọ̀ yín yé wa, ẹ ṣí wa ní ojú ẹ̀mí, ẹ jẹ́ kí ojú ọkàn wa kí ó mọ́lẹ̀, ẹ fún wa ní ìṣípayá nínú ọ̀rọ̀ yín, kí ọ̀rọ̀ yín ó lè yí ayé wa padà. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa tí a pè ní ohun tí Bíbélì kọ́ wa nípa àwẹ̀. Ìyẹn ni pé à ń sọ nípa àwẹ̀ àti àdúrà, nítorí pé gẹ́gẹ́ mo ṣàlàyé nínú àwọn ẹ̀kọ́ tí mo ti ṣe wípé kò sí nǹkan tó ń jẹ́ àwẹ̀ àfi tí a bá ń gbàdúrà nígbà tá a bá ń gbàwẹ̀. Nítorí náà, ìyẹn ni pé àwẹ̀ kò já mọ́ nǹkan kan àyàfi tá a bá sopọ̀ mọ́ àdúrà. A ó sì rí i pé gbogbo ibi tí a ti sọ̀rọ̀ nípa àwẹ̀ nínú Bíbélì náà, àwọn ibi tó jẹ́ wípé wọ́n sọ̀rọ̀ nípa àdúrà náà ni. Nítorí náà àwẹ̀ àtàdúrà náà máa ń sọ, àwẹ̀ ò kì í dá dúró. Tí èèyàn bá ń gbà àwẹ̀ tí ò bá gbàdúrà, ó kàn fi ebi para ẹ̀ ni. Nínú ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́, mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ò tí ì ní ìwé yẹn. Mò ń rọ̀ wá pé ká ní sùúrù nítorí pé bóyá ní ọ̀sẹ̀ kan tàbí méjì yóò tẹ̀ wá lọ́wọ́. Ṣùgbọ́n fún àwa tá a bá ti ní ìwé yẹn, a ó rí i pé ẹsẹ̀ Bíbélì kan wà tí a tọ́ka sí lónìí. Ẹsẹ̀ Bíbélì yẹn ni mo sì fẹ́ ṣàlàyé nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àlàyé tó wà nínú ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì tòní mo ti sọ nípa ẹ̀ tẹ́lẹ̀. Nítorí náà mi ò tún ní tún àwọn nǹkan yẹn sọ. Ṣùgbọ́n ẹsẹ̀ Bíbélì kan wà tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ máa ń ṣe àṣìtúmọ̀ lórí àkórí ẹ̀kọ́ yìí tó yẹ pé mo fẹ́ ṣàlàyé ẹ̀ díẹ̀ sí i. Tá bá wo ìwé Matthew orí 17 ẹsẹ̀ 21, ó sọ fún wa, ó ní wípé ṣùgbọ́n irú èyí kì í jáde bí kò ṣe nípa àdúrà àti àwẹ̀. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ níbẹ̀ yẹn? Tá bá lọ ka ibi tí a ti mú ìtàn yẹn jáde, ẹ já lọ ka inú ìwé Matthew orí 17, ibẹ̀ ni a ti mú ẹsẹ̀ Bíbélì yẹn jáde jàre. Ibẹ̀ ni a ti mú ẹsẹ̀ Bíbélì yẹn jáde. Ṣé kí n máa ń sọ fún wa wípé tí a bá fẹ́ mọ ìtumọ̀ gbólóhùn kan pàtó nínú Bíbélì, a gbọ́dọ̀ béèrè lọ́wọ́ ara wa wípé kí ni ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ nígbà tí wọ́n sọ gbólóhùn yẹn. Ìyẹn ni à ń pè ní context nínú èdè Gẹ̀ẹ́sì. Nítorí náà a ó wo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ ńgbà yẹn. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ tí Jésù Kristi tó fi sọ nǹkan tó sọ yẹn? Ìwé Mátíù orí 17, tá bá kà láti ẹsẹ̀ 14, ó ní nígbà tí wọ́n sì dé ọ̀dọ̀ ìjọ ènìyàn, ọkùnrin kan sì tọ̀ ọ́ wá, ó kúnlẹ̀ fún un, ó sì wí pé, Olúwa, ṣàánú ọmọ mi, nítorí ó ní wárápá, ó sì ń jòrò gidigidi. Nígbà púpọ̀ ní í máa ṣubú sínú iná àti nígbà púpọ̀ sínú omi. Mo sì mú tọ̀ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wá, wọn kò sì lè mú láradá. Jésù sì dáhùn, ó sì wí, ha, ìran aláìgbàgbọ́ àti àrékérekè yìí, èmi ó ti bá yín gbé pẹ́ tó, èmi ó sì ti mú sùúrù fún yín pẹ́ tó. Gbé ọmọ náà tọ̀ mí wá níhìn yìí. Jésù sì bá a wí, ẹ̀mí èṣù náà sì jáde kúrò lára rẹ̀, a sì mú ọmọ náà láradá ní wákàtí kan náà. Nígbà náà ni àwọn ọmọ ẹ̀yìn Jésù tọ̀ wá lẹ́yìn, wọ́n bí pé, èéṣe tí àwa kò fi lè lé e jáde? Jésù sì wí fún wọn pé, nítorí àìgbàgbọ́ yín ni. Lóòótọ́ ni mo sáà wí fún yín, bí ẹ̀yin bá ní ìgbàgbọ́ bí wóró irúgbìn mustadi, ẹ̀yin ó wí fún òkè yìí pé, sí níhìn yìí lọ sí ọ̀hún, yóò sì sí. Kò sí nǹkan tí ẹ kì yóò lè ṣe. Ṣùgbọ́n irú èyí kì í jáde lọ bí kò ṣe nípa àdúrà àti àwẹ̀. A ó rí i pé tá a bá ka ẹsẹ̀ 20 yẹn, nígbà tí àwọn ọmọ ẹ̀yìn Jésù Kristi tí wọ́n bí léèrè béèrè, ìbéèrè tí wọ́n bí léèrè ni pé, kí ló dé? Kí ló dé? Kí ló dé tí kíni tí ló dé tí wọn ò fi lè lé ẹ̀mí èṣù jáde? Kí ló dé? Ẹ má yẹ ká gbàgbé ìbéèrè yẹn pé torí pé wọn ò lè lé ẹ̀mí èṣù jáde. Wọ́n á bi Jésù léèrè pé kí ló dé tí àwa ò lè lé ẹ̀mí èṣù yẹn jáde? Kí ni ìdáhùn tí Jésù Kristi fún wọn ní ẹsẹ̀ 20? Ó ní nítorí kí ni o? Àìgbàgbọ́. Àìgbàgbọ́. Ó ní nítorí àìgbàgbọ́ yín ni. Nínú àwọn ẹ̀kọ́ tí mo kọ, tí mo ti ṣe kọjá, mo ti ṣàlàyé irú àìgbàgbọ́ tí Jésù Kristi ń sọ yín báyìí, ṣùgbọ́n máa rán wa létí fún àwa tó máa jẹ́ pé a gbọ́ ẹ̀kọ́ yẹn. Ṣé ẹ mọ̀ pé àìgbàgbọ́ wà tó ní í ṣe pẹ̀lú àìlóye, àìlóye, Tàbí àìmọ̀kan. Àìmọ̀kan. Báwo la ṣe sọ pé irú àìgbàgbọ́ wà tó ní í ṣe pẹ̀lú àìlóye tàbí àìmọ̀kan? Nítorí pé ìwé Róòmù orí 10 ẹsẹ̀ 17 sọ fún wa wípé ìgbàgbọ́ ń wá nípa gbígbọ́ àti gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Nítorí náà téèyàn ò bá ní òye ọ̀rọ̀ Ọlọ́run, tí ò mọ̀, tó jẹ́ aláìmọ̀kan nípasẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run, yóò ní kíni o, yóò ní àìgbàgbọ́. Ṣùgbọ́n irú àìgbàgbọ́ mìíràn wà, irú àìgbàgbọ́ mìíràn wà tó ní í ṣe pẹ̀lú ojo tàbí àìní ìgboyà, àìní ìgboyà. Nítorí pé nígbà mìíràn wà tó jẹ́ pé tá a bá ń sọ nípa ìgbàgbọ́, ìgboyà là ń sọ nígbà mìíràn nínú Bíbélì. Mo lè fún yín lápẹẹrẹ. Àpẹẹrẹ ẹ̀ nínú ìwé Kọ́ríńtì kìíní orí 12, níbi tí a ti sọ̀rọ̀ nípa àwọn ẹ̀bùn ẹ̀mí. A rí i pé lára àwọn ẹ̀bùn ẹ̀mí yẹn, ìkan wà níbẹ̀ tá à ń pè ní ìgbàgbọ́. Tá a bá lọ sínú ìwé Kọ́ríńtì kìíní orí 12, tá a bá kà láti ẹsẹ̀ 7, ó ní ṣùgbọ́n à ń fi ìfihàn ẹ̀mí fún olúkúlùkù ènìyàn láti jèrè, nítorí tí a fi ọ̀rọ̀ ọgbọ́n fún ẹnìkan nípa ẹ̀mí, àti fún ẹlòmíràn ọ̀rọ̀ ìmọ̀ nípa ẹ̀mí kan náà, àti fún ẹlòmíràn ìgbàgbọ́ nípa ẹ̀mí kan náà, àti fún ẹlòmíràn ìmúláradá nípa ẹ̀mí kan náà. A ó rí i pé ní ẹsẹ̀ kẹsàn-án yẹn, ó sọ wípé ó ní pé àti fún ẹlòmíràn ìgbàgbọ́ nípa ẹ̀mí kan náà. Níbẹ̀ yẹn ó ń sọ nípa àwọn ẹ̀bùn ẹ̀mí mẹ́sàn-án ni àwọn ẹ̀bùn ẹ̀mí yẹn. Ó wá sọ wípé ìgbàgbọ́ wà lára àwọn ẹ̀bùn ẹ̀mí. Nítorí náà kò ń ṣe irú ìgbàgbọ́ eléyìí ló ń sọ tó jẹ́ ìgbàgbọ́ tó ń wá nípa gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ìgbàgbọ́ Róòmù orí 10 ẹsẹ̀ 17 yẹn kò ń sóun ló ń sọ. Ó ń sọ nípa ìgbàgbọ́ tó jẹ́ ẹ̀bùn ẹ̀mí. Òun náà sì, a sì lè pe òun náà ní ìgboyà nígbà mìíràn. Ṣùgbọ́n ọ̀nà mìíràn tó wà téèyàn fi lè ní ìgboyà, ó ní nípa àdúrà. Nípa àdúrà. Ní téèyàn bá, nítorí pé àdúrà túmọ̀ sí kéèyàn máa ní ìdàpọ̀ pẹ̀lú Ọlọ́run. Téèyàn bá sì ní ìdàpọ̀ pẹ̀lú Ọlọ́run, nǹkan tí yóò máa ṣẹlẹ̀ ni wípé èèyàn ó bẹ̀rẹ̀ sí í ní ìgboyà, pàápàá jùlọ téèyàn bá fẹ́ ṣiṣẹ́ ìránṣẹ́. Nítorí pé nǹkan tó ń ṣẹlẹ̀ ní báyìí ni pé àwọn ọmọ ẹ̀yìn Jésù Kristi wọ́n fẹ́ ṣiṣẹ́ ìránṣẹ́ nípa lílé ẹ̀mí èṣù jáde. Ṣùgbọ́n Jésù sọ fún wọn wípé nítorí wípé wọn ò gba ààwẹ̀, wọn ò gbàdúrà, wọn ò ní ìgbàgbọ́ láti lé ẹ̀mí èṣù yẹn jáde. Ìgbàgbọ́ tó ń sọ, òun náà ní kíni o, òun náà ní ìgboyà. Bíbélì sọ fún wa wípé àwọn ènìyàn wòye nípa ìgboyà Pétérù àti àwọn àpòstélì yòókù, nítorí pé wọ́n rí wípé wọ́n ti wà pẹ̀lú Jésù. Wíwà pẹ̀lú Jésù yẹn ó túmọ̀ sí pé wọ́n ní ìdàpọ̀ pẹ̀lú Jésù, a lè pè ní àdúrà. Nítorí náà, nítorí pé àdúrà ọ̀nà téèyàn fi ń ní ìdàpọ̀ pẹ̀lú Ọlọ́run ni. Nǹkan tí mò ń sọ nínú gbogbo àlàyé yìí ó ní pé kí n lè sọ fún wa wípé nípasẹ̀ ààwẹ̀ àti àdúrà, èèyàn lè ní kíni o, èèyàn lè ní ìgboyà. Kí ni ìgboyà yóò ṣe? Yóò lé àìgbàgbọ́, yóò lé jáde. Nǹkan tí Jésù Kristi ń sọ ń bẹ̀ yẹn nìyẹn. Ìbéèrè kejì tí mo fẹ́ dáhùn lórí ẹsẹ̀ Bíbélì yẹn, ó ní nípa irú ẹ̀mí. Ó sọ wípé irú èyí kì í jáde. Ìbéèrè kejì tí mo fẹ́ dáhùn nínú ẹsẹ̀ Bíbélì yẹn, ó ní nípa irú ẹ̀mí tí Jésù Kristi ń sọ. Nítorí pé ó sọ wípé ó ní pé irú èyí kì í jáde bí kò ṣe nípasẹ̀ ààwẹ̀ àti àdúrà. Irú èyí, ó pè ní irú èyí ní inú ìwé Matthew, nítorí pé nǹkan tó sọ nìyẹn nù, ó ní pé irú èyí ló pè nínú ìwé Matthew. Tá bá ka ti àkọsílẹ̀ Máàkù, kí ni Máàkù pè? Ẹ já wo Máàkù orí 9, torí pé kò ń sọ̀nà kan péré la kọ ìtàn yẹn sí. A kọ sínú ìwé Matthew, a sì kọ sínú ìwé Máàkù náà. Nínú Máàkù, Máàkù náà pè ní irú èyí. Máàkù, ìyẹn ni Máàkù orí 9 ẹsẹ̀ 29, ìyẹn ni ẹsẹ̀ 29. Ó ní ó sì wí fún wọn pé irú èyí kò lè tipa ohun kan jáde bí kò ṣe nípa àdúrà àti ààwẹ̀. Nítorí náà àti Matthew àti Máàkù wọ́n pè ní irú èyí. Nítorí náà ṣé Jésù Kristi ń sọ nípa irú ẹ̀mí àìmọ́ ni? Wípé bóyá àwọn ẹ̀mí àìmọ́ kan wà tó jẹ́ wípé a lè lé wọn jáde, ṣùgbọ́n irú àwọn ẹ̀mí àìmọ́ kan wà tó jẹ́ wípé a ò lè lé wọn jáde àyàfi nípasẹ̀ àwẹ̀ àtàdúrà. Ṣé nǹkan tí Jésù Kristi ń sọ nìyẹn? Ẹ jẹ́ kí wọ́n kọ́ sọ fún wa wípé Jésù ìsábà fìyàtọ̀ sáàrin àwọn ẹ̀mí àìmọ́ tàbí àwọn ẹ̀mí òkùnkùn? Àní nítorí pé nínú iṣẹ́ ìránṣẹ́ Jésù Kristi àti àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, kò sí ìgbà kankan tó jẹ́ wípé a rí tí Jésù Kristi tó ń tọ́ka sí ìpele tí àwọn ẹ̀mí èṣù wà tàbí tí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tó jẹ́ wípé kí wọ́n ó tó lè lé ẹ̀mí èṣù jáde, tó jẹ́ pé wọ́n ní láti mọ̀ nípa ìpele tí ẹ̀mí èṣù yẹn wà. Nítorí náà, ṣé irú èyí tí Jésù Kristi ń sọ só ní í ṣe pẹ̀lú irú ẹ̀mí òkùnkùn yẹn, bóyá bí ó ṣe lágbára tó tàbí irú ìpele tí ẹ̀mí òkùnkùn yẹn wà? Ṣé nǹkan tí wọ́n ń sọ nìyẹn? Rárá àti rárá, nítorí pé nínú iṣẹ́ ìránṣẹ́ Jésù Kristi a ò rí bẹ́ẹ̀. Ṣé nǹkan tí Jésù Kristi ń sọ ni nípa ibi tí ẹ̀mí òkùnkùn yẹn ti wá? Torí pé ọ̀pọ̀lọpọ̀ wọ́n máa ń sọ nípa ẹ̀mí tó ń gbénú omi, ẹ̀mí tó ń gbénú òfurufú, ẹ̀mí tó ń gbénú òkè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó jẹ́ pé wọ́n máa dárúkọ tàbí kí wọ́n máa ṣe ẹ̀kọ́ nípa wọn nítorí pé wọ́n fẹ́ ṣe ìtúsílẹ̀ tàbí bóyá wọ́n fẹ́ lé ẹ̀mí èṣù jáde. Ẹ jẹ́ kí n sọ fún wa pé kò síbì kankan tó jẹ́ pé a ti rí bẹ́ẹ̀ nínú Bíbélì nípa wípé bóyá a gbọ́dọ̀ mọ̀ nípa ibi tí àwọn ẹ̀mí òkùnkùn ti wá tàbí ibi tí wọ́n ń gbé ká tó lè lé wọn jáde. Rárá àti rárá. Tí a bá fẹ́ tọ́ka sí àwọn ẹsẹ̀ Bíbélì wà tó yẹ pé a lè tọ́ka sí, tó yẹ pé ó dàbí ìgbà pé wọ́n sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n kò ń ṣe nǹkan tí wọ́n sọ nìyẹn. Pàápàá jùlọ nínú ìwé Fílípì, tá bá wo nínú ìwé Fílípì orí 2, Bíbélì sọ fún wa nípa orúkọ Jésù Kristi. Ó wá sọ wípé ó ju gbogbo orúkọ lọ. Ó ní pé wípé gbogbo eékún kí ó máa wólẹ̀ ní orúkọ ẹ̀. Ó ní pé àti àwọn nǹkan tí ó ń bẹ ní òkè, àti àwọn nǹkan tí ó ń bẹ ní ilẹ̀, àti àwọn nǹkan tó ń bẹ ní ìsàlẹ̀ ilẹ̀. Nítorí náà àwọn ọ̀pọ̀lọpọ̀ máa ń rò wípé bóyá nǹkan tó ń sọ ni wípé ibi tí àwọn ẹ̀mí èṣù yẹn ń gbé nìyẹn. Àwọn ẹ̀mí èṣù kan wà tó ń gbé òkè, àwọn kan wà tó ń gbé lẹ̀, àwọn kan wà tó ń gbé ìsàlẹ̀ ilẹ̀. Kì í ṣe nǹkan tí Bíbélì ń sọ nìyẹn, torí pé Bíbélì ò sọ wípé ẹ̀mí èṣù gbà yẹn. Ó ní àwọn nǹkan. Ẹ jẹ́ nǹkan tí Bíbélì ń sọ fún wa níbẹ̀ yẹn, òun náà ní pé orúkọ Jésù Kristi ó lágbára ní ibi gbogbo. Nítorí náà nígbà tí wọ́n sọ pé àtòkè àtilẹ̀ àṣàlẹ̀ ilẹ̀, nǹkan tí wọ́n ń sọ kò ń ṣe kí ọkàn wa ó lè wà lórí òkè, ilẹ̀, àṣàlẹ̀ ilẹ̀, ṣùgbọ́n ká lè mọ̀ ní pé ní ibi gbogbo. Nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n máa ń pe irú gbólóhùn bẹ́ẹ̀, wọ́n ó pè ní bí metaphor, wọ́n á pè ní bí metaphor. Nítorí náà ọ̀rọ̀ bí òwe bí òwe láti ṣàlàyé wípé orúkọ Jésù Kristi ó ní àṣẹ ní ibi gbogbo, òní bẹ́ẹ̀. Nítorí náà a ò nílò láti mọ ibi tí àwọn ẹ̀mí òkùnkùn ń gbé láti lè lé wọn jáde tàbí ibi tí wọ́n ti wá. Kò sí nǹkan tó kàn wá kan bí nǹkan gbogbo àwọn nǹkan báyẹn, nítorí pé nínú ẹ̀kọ́ àwọn àpọ́stélì Kristi, nínú ẹ̀kọ́ Kristi fúnra ẹ̀, a ò rí kí Jésù Kristi kó máa tọ́ka sí bóyá inú odò, abẹ́ ilẹ̀ tàbí ibì kan láti lè lé àwọn ẹ̀mí èṣù jáde. Rárá àti rárá. Lórúkọ Jésù Kristi a ti fún wa láti lé wọn jáde. Bíbélì sọ, ó ní pé àmì wọ̀nyí ni ó máa tẹ̀lé àwọn tó bá gbàgbọ́, ní orúkọ mi ni wọ́n máa lé ẹ̀mí èṣù jáde. Kò jù bẹ́ẹ̀ lọ. Nítorí náà a ò nílò láti mọ̀ ju nǹkan tí Bíbélì sọ fún wa nípa Sátánì àti àwọn ẹ̀mí òkùnkùn rẹ̀ àti àwọn ẹ̀mí búburú rẹ̀. Àwọn nǹkan tá a nílò láti mọ̀ nípa wọn, òun náà ni Bíbélì sọ fún wa. Nítorí náà ìpele tí wọ́n wà bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lóòótọ́ lóòótọ́, ó lè jẹ́ pé báyà nínú agbára òkùnkùn wọ́n ní ìpele, ṣùgbọ́n kò sí nǹkan tó kàn wá pẹ̀lú ìpele tí wọ́n wà láti lè lé wọn jáde. Mo fẹ́ sọ fún wa bẹ́ẹ̀. Ìdí ẹ̀ òun ni wípé àṣẹ mọ̀ wípé nípa ikú Jésù Kristi àti àjíǹde rẹ̀ àti ìgbàgbọ́ wa nínú oore ọ̀fẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, kí ni nǹkan tí Jésù Kristi ti fún wa ni pé ó ti fún wa ní agbára lórí Sátánì àti àwọn ọmọ ogun rẹ̀. Ó ti fún wa ní agbára lórí èṣù àti àwọn ẹ̀mí búburú rẹ̀. Nítorí náà tó bá jẹ́ wípé èṣù gan tó jọ̀gá wọn, tó bá jẹ́ pé abẹ́ ẹsẹ̀ wa ló wà, tó jẹ́ pé a ti fún wa ní agbára lórí ẹ̀, a jẹ́ wípé àwọn tó jẹ́ ẹ̀mí òkùnkùn, àwọn ẹ̀mí òkùnkùn rẹ̀, àwọn ẹ̀mí tó jẹ́ pé àwọn náà wà lábẹ́ rẹ̀, a jẹ́ wípé a ti fún wa ní agbára lórí wọn nìyẹn. Nítorí náà kò a nílò ká mọ̀ wípé ìpele báyìí ni ẹ̀mí wà, ìpele báyìí ni ẹ̀mí èṣù eléyìí wà ká tó lè lé wọn jáde. Kò síbì kankan tó jẹ́ wípé a ti gbà wá níyànjú láti mọ̀ nípa ìpele tí wọ́n wà. Tá bá ka inú ìwé ìṣe àwọn àpọ́sítélì, a lè rí nǹkan kan bẹ́ẹ̀ níbi tí ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì ti bẹ̀rẹ̀. Ìdí ẹ̀ tó jẹ́ kí n tọ́ka sí ìwé ìṣe àwọn àpọ́sítélì nìyẹn. A ò lè rí àpẹẹrẹ kankan bẹ́ẹ̀. Tá bá ka inú àwọn ìrìnrere mẹ́rẹ̀ẹ̀rin, ìrìnrere Matthew, Mark, Luke àti Johannu, tó yẹ pé a ti rí àpẹẹrẹ iṣẹ́ ìránṣẹ́ Jésù Kristi tó ti jẹyọ, a ò lè rí irú àwọn nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Nítorí náà ẹ jẹ́ ká yẹra fún àwọn nǹkan tó jẹ́ wípé a ò rí nínú Bíbélì, pàápàá jùlọ àwa tó jẹ́ pé bóyá à ń ṣiṣẹ́ ìránṣẹ́ tàbí àwa tó jẹ́ pé Ọlọ́run máa ń lò nípa láti lé ẹ̀mí èṣù jáde, láti ṣe ìtúsílẹ̀ fún àwọn èèyàn. A nílò láti mọ nǹkan ju nǹkan tí Bíbélì sọ fún wa lọ. A ó rí i pé tá a bá wo inú ìwé Máàkù orí 5 gan, nígbà tí Jésù Kristi tó béèrè orúkọ ẹ̀mí èṣù tí ó fẹ́ lé jáde nínú ìwé Máàkù orí 5, ó ní pé kí lorúkọ rẹ, kí ni nǹkan tí ẹ̀mí èṣù yẹn dá lọ? Ó ní pé orúkọ mi ní Líjíọ́nì, nítorí pé a pọ̀. Ṣé Líjíọ́nì jẹ́ orúkọ? Yẹ́n pé Líjíọ́nì kò ń ṣe orúkọ. A ó rí i pé Jésù Kristi ò sì sọ pé nítorí náà Líjíọ́nì, mo bá ọ wí, jáde. Rárá, Jésù Kristi kàn lè jáde ni. Nítorí náà wípé orúkọ tí àwọn ẹ̀mí èṣù ń jẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ọgbà àwọn nǹkan yẹn kò ń ṣe nǹkan tó jẹ́ wípé a rí tó yẹ pé ó ṣe pàtàkì láti lé ẹ̀mí èṣù jáde gẹ́gẹ́ bí Bíbélì ṣe kọ́ wa. Lóòótọ́ lóòótọ́, oríṣiríṣi àwọn orúkọ la pè àwọn ẹ̀mí èṣù nínú Bíbélì. Ìgbà míì wà tó yẹ pé a pè wọ́n ní Beelzebubu, ìgbà míì wà tó yẹ pé a pè wọ́n ní Abadoni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn orúkọ wà tá lè nínú Bíbélì. Ṣùgbọ́n a ó rí i pé nínú iṣẹ́ ìránṣẹ́ àwọn àpòsólì Kristi, wọn ò lórúkọ yẹn láti lé ẹ̀mí èṣù jáde. Wọ́n kàn pàṣẹ lórúkọ Jésù Kristi káwọn ẹ̀mí èṣù jáde náà ni. Nítorí náà nígbà tá à ń sọ ìdí ẹ̀ jẹ́ kí n máa sọ gbòòyàn ó ní pé nítorí Jésù sọ pé irú èyí, wípé kí ni nǹkan tí Jésù Kristi ń sọ nígbà tó ń sọ wípé irú èyí, kí ni nǹkan tí Jésù Kristi ń sọ? Màá ṣàlàyé díẹ̀ fún wa lórí ẹ̀. Nǹkan tí mo fẹ́ ká mọ̀ ò ní wípé irú oríṣiríṣi ẹ̀mí ló wà. Màá ṣàlàyé nǹkan tí mo ń sọ tí mo pé irú oríṣiríṣi ẹ̀mí ló wà. Ṣùgbọ́n ká tó wọnú àlàyé yẹn wípé irú oríṣiríṣi ẹ̀mí tá a sọ pé ó wà gẹ́gẹ́ bí Bíbélì ṣe kọ́ wa ní ọ̀sẹ̀ kí mo sọ fún wa wípé kò ní a nílò láti mọ̀ nípa Sàtánì ju nǹkan tí Bíbélì sọ nípa ẹ̀ lọ. Nǹkan tí Bíbélì bá ti sọ nípa ẹ̀, òun náà ni a nílò láti mọ̀ gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì. Ṣùgbọ́n ká tó lọ wò yẹn, ẹ já lọ wo inú ìwé Matthew, ẹ jẹ́ padà sínú ìwé Matthew yẹn, ìwé Matthew orí 17, ìwé Matthew orí 17 tí a kà yẹn, ẹsẹ̀ 21. Ṣùgbọ́n irú èyí kì í jáde lọ bí kò ṣe nípa àdúrà àti àwẹ̀. Ó ní irú èyí kì í jáde lọ bí kò ṣe nípa àwẹ̀ àti àdúrà. Ṣẹ́rí irú èyí yẹn, láti lè mọ nǹkan tí Jésù Kristi ń sọ nígbà tó sọ pé irú èyí, ká máa sọ wípé irú ẹ̀mí òkùnkùn wo ni? Ẹ jẹ́ á lọ wo ọ̀rọ̀ gangan tó lò. Ọ̀rọ̀ tó lò ó ní hos nínú èdè Greek tí wọ́n fi kọ́, genos, irú èyí, os genos, ó ní irú èyí tó lò. Kí ni nǹkan tí wọ́n máa ń lo ọ̀rọ̀ yìí fún? Hos yìí wọ́n fi máa ń tọ́ka sí nǹkan ni nínú èdè Gẹ̀ẹ́sì. Hos yìí náà ń pè ní that. Ẹ rẹ̀ pé that tí wọ́n máa ń tọ́ka sí yẹn pé ìyẹn, tàbí bí wọ́n ṣe máa ń sọ ní láti ìlú tí mo ti wá, wọ́n á ní ìyún. Wọ́n á sọ pé ìyẹn, ìyẹn ó ní hos, ó ní ìyẹn. Nítorí náà genos yìí ó ní wọ́n máa ń lò láti ṣe ìpínyà láàárín tàbí ìyàtọ̀ láàárín nǹkan, láti fi yàtọ̀ sí nǹkan. Bóyá a ní nǹkan méjì, wọ́n á fẹ́ fi ìyàtọ̀ sí, wọ́n á sọ pé eléyìí àti ìyẹn ni wọ́n máa ń lò fún ọ̀rọ̀ yìí. Nítorí náà nǹkan tí Jésù Kristi sọ nígbà tó sọ pé hos genos, òun ni wípé nígbà téèyàn bá ń tọ́ka sí nǹkan wípé ìyẹn, ìyẹn tàbí irú ìyẹn, nǹkan tí Jésù Kristi sọ mẹ́rin yẹn. Ó ní díẹ̀ tí mo fi ń ṣe gbogbo àlàyé yẹn, nítorí pé àlàyé yìí ó ṣe pàtàkì fún òye nǹkan tí ẹsẹ̀ yẹn túmọ̀ sí. Ìdí ẹ̀ tó jẹ́ kí n máa lọ sínú gbogbo àlàyé nìyẹn, gbogbo àlàyé nìyẹn. Nínú nǹkan tí mo kọ sílẹ̀ mi báyìí, mo sọ wípé irú ẹ̀mí ni Jésù ń sọ, kò ń ṣe irú ẹ̀mí èṣù. Mo sọ pé irú ẹ̀mí ni Jésù ń sọ, kò ń ṣe irú ẹ̀mí èṣù. Ṣé rí nígbà yẹn, nígbà tí Jésù Kristi tó ń wàásù ìhìnrere rẹ̀ láàárín àwọn Júù, àwọn náà mọ irú ẹ̀mí tó wà, àwọn náà mọ nípa irú ẹ̀mí tó wà. Ìyẹn ni wípé irú òye tí wọ́n ní nígbà yẹn ni wípé ẹ̀mí wà, ẹ̀mí Ọlọ́run wà. Wọ́n mọ̀ pé ẹ̀mí Ọlọ́run wà, wọ́n sì mọ̀ wípé àwọn ẹ̀mí èṣù, Ẹ̀mí èṣù, ẹ̀mí Sátánì tàbí ẹ̀mí búburú, ẹ̀mí búburú. A ti lè pè ní ẹ̀mí àìmọ́, ẹ̀mí àìmọ́, ẹ̀mí àìmọ́ náà, oríṣiríṣi orúkọ la máa ń pè. Nítorí náà wọ́n mọ̀ pé irú ẹ̀mí méjì yìí ló wà. Báwo náà ṣe mọ̀? Tá bá lọ sínú ìwé Mátíù, ìwé Mátíù kan yẹn náà ní tá bá pa àsẹ́yìn ká lọ sí inú ìwé Mátíù orí 12. Ẹ wo inú ìwé Mátíù orí 12, ìwé Mátíù orí 12 ẹsẹ̀ 25. Ó ní pé Jésù sì mọ ìrònú wọn, ó sì wí fún wọn pé ìjọba kí ìjọba tí ó bá yapa sí ara rẹ̀, a sọ di ahoro, ìlúkìlú tàbí ilékílé tí ó bá yapa sí ara rẹ̀ kì yóò dúró. Bí Sátánì bá ń sì ń lé Sátánì jáde, ó yapa sí ara rẹ̀, ìjọba rẹ̀ yóò á ṣe lè dúró? Bí ó bá ṣe pé nípa Bésébúbù ni èmi fi ń lé ẹ̀mí èṣù jáde, nípa ta ni àwọn ọmọ yín fi ń lé wọn jáde? Nítorí náà ni wọn ó sì máa ṣe onídàájọ́ yín. Ṣùgbọ́n bí ó bá ṣe pé ẹ̀mí Ọlọ́run ni èmi fi ń lé àwọn ẹ̀mí èṣù jáde, ǹjẹ́ ìjọba Ọlọ́run dé bá yín? A ó rí i pé níbẹ̀ yẹn Jésù Kristi sọ nípa ẹ̀mí Ọlọ́run, ó sì sọ nípa Bésébúbù yẹn ni pé tó orúkọ ẹ̀mí èṣù tí wọ́n ń sọ níbẹ̀ yẹn ò ní Bésébúbù. Nítorí náà ní àwọn tí Jésù Kristi ń bá sọ̀rọ̀ láyé ìgbà yẹn, tó jẹ́ wípé tó jẹ́ àwọn olùgbọ́ rẹ̀, wọ́n mọ̀ nípa ẹ̀mí Ọlọ́run, wọ́n sì mọ̀ nípa ẹ̀mí Sátánì, nítorí pé nǹkan tí gbogbo èèyàn mọ̀ nípa nígbà yẹn ni. Nítorí náà nígbà tí Jésù Kristi tó ń tọ́ka sí irú èyí, nǹkan tí Jésù Kristi ń tọ́ka sí ni pé ẹ̀mí yìí, ó ń tọ́ka sí pé eléyìí kì í jáde bí kò ṣe nípa àwẹ̀ àti àdúrà. Nítorí náà ó ń sọ nípa lílé ẹ̀mí èṣù jáde ni. Nítorí náà a lè sọ wípé nǹkan tí Jésù sọ ni pé èyí kì í jáde. Nítorí nígbà tó lo ọ̀rọ̀ tó ń pè ní host, host yẹn láti tọ́ka sí nǹkan, wọ́n máa ń sọ pé eléyìí, èyí, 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 èyí ni nǹkan tí Jésù Kristi ń ṣe ń bẹ̀ yẹn. Nítorí náà kò ń ṣe wípé Jésù Kristi ń sọ nípa wípé irú ẹ̀mí Sàtánì, sẹ́yìn pé ẹ̀mí Sàtánì ló wà ní báyìí, wípé irú ẹ̀mí Sàtánì, irú ẹ̀mí Sàtánì eléyìí, irú eléyìí ó lè jáde. Jésù sọ wípé ẹ lè lérú eléyìí jáde o, ẹ lè lérú eléyìí jáde o, ṣùgbọ́n irú eléyìí kò lè jáde bí kò ṣe nípa àwẹ̀ àtàdúrà. Rárá, kò ń ṣe nǹkan tí Jésù ń sọ nìyẹn. Nǹkan tí Jésù ń sọ òun gangan nípa eléyìí, nípa ẹ̀mí búburú, wípé àwọn ẹ̀mí búburú àìlé wọn jáde bí kò ṣe wípé a bá ti fi ara wa jìn fún Ọlọ́run. Nítorí pé àwẹ̀ àti àdúrà tó ń sọ ń bẹ̀ yẹn kò ní í ṣe pẹ̀lú wípé àyàfi tẹ̀ ń bá gbààwẹ̀ ló tún lè lé ẹ̀mí èṣù jáde. Rárá. Nǹkan tí Jésù Kristi ń sọ náà ní gẹ́gẹ́ bí àpẹẹrẹ pé èèyàn ń fara ẹ̀ jìn fún Ọlọ́run. Téèyàn bá fara ẹ̀ jìn fún Ọlọ́run, ọ̀nà kan, ọ̀kan nínú àwọn ọ̀nà téèyàn fi lè fara ẹ̀ jìn fún Ọlọ́run ó ní nípa àwẹ̀ àti àdúrà. Téèyàn bá fara ẹ̀ jìn fún Ọlọ́run, kí ni nǹkan téèyàn ó ní? Èèyàn ó ní ìgboyà. Èèyàn ó ní ìgboyà. Nítorí pé ó ti kọ́kọ́ sọ fún wọn wípé nítorí àìgbàgbọ́ ni wọ́n fi lè lè jáde. A sì sọ pé àìgbàgbọ́ yẹn túmọ̀ sí pé èèyàn ò ní ìgboyà. Ó wá ń sọ wípé téèyàn bá gbààwẹ̀ tó sì gbàdúrà, yóò ní kíni o, yóò ní ìgboyà. Kò sì ní ṣòro fún un láti lè lé ẹ̀mí èṣù jáde nítorí pé ó ní ìgboyà. Nǹkan tí Jésù Kristi ń sọ ń bẹ̀rẹ̀ nìyẹn. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí.